Ṣé lójú ayé playboy ni?
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣe lè explain nǹkan tó ń jẹ́ playboy?
Ẹni tó máa ń gbáyò.
Irú ayò wo?
Wọ́n lè máa gbá bọ̀.
Ṣe football?
Wọ́n soccer.
Soccer ẹ? Soccer náà.
Wọ́n lè gba soccer, wọ́n lè gba badminton, wọ́n lè gba badminton, wọ́n lè gba tennis.
Kí ló jẹ́ Playboy yẹn náà o, playboy.
Torí nínú gbogbo movie tá ti máa rí yín, tán bá fi 20 lẹ̀ nínú 18.5, playboy lẹ máa ṣe. Bí kẹ́ mú heart èèyàn kan, kẹ́ lọ mọ́lẹ̀, kẹ́ break heart èèyàn kan, kẹ́ fa wájú pọ̀ mẹ́yìn, kẹ́ jọ ní ẹ̀ papọ̀.
Àṣírí yẹn ó bóyá àwọn fíìmù tẹ máa ń wò ni o, torí mo ti ṣe different films tí mi ò ṣe playboy.
Àwọn èèyàn allege, wọ́n ní fine boy lẹ́fọ́ wá kó wọn lómi ọbẹ̀ ní industry. True or false?
Gbogbo èèyàn ló like nǹkan tó bá dà. Gbogbo èèyàn ló fẹ́ associate pẹ̀lú nǹkan tó bá dà. Àmọ́ ṣé wọ́n ní? Because o kò lè fine kó máa mọṣẹ́ yìí, because I keep telling everybody, ó lè fine. Nǹkan tó ga máa sọ fún mi nígbà yẹn, Òkìkí Afọláyan, máa sọ pé wọ́n á gbé torí o fine, mama cast yẹn pé ọ lè ní, "Ok, bọ̀bọ̀ yìí fine, ó wà ok, but jẹ́ ká lọ pé Ọdún Adékọ́lá, jẹ́ ká lọ pé Ibrahim Chatta, jẹ́ ká lọ pé Fẹ́mi Adébáyọ̀," because you don't have it. So jẹ́ kí n mọ̀ pé o gbọ́dọ̀ mọṣẹ́ yìí ṣe. You must be a good actor to get those roles, not because you're fine.
Àwọn obìnrin kan wà ní industry tó ń like láti máa fẹ́ younger guys tí àwa kan mọ̀, tẹ́yìn náà dẹ̀ mọ̀ àwọn kan, bóyá ẹ ti gbọ́ rí.
Nǹkan táwọn èèyàn ò mọ̀ ni pé èmi àti Afeez Ọwọ́, ọkọ Àǹtí Mídé, are close ju tèmi àti Àǹtí Mídé ṣe close lọ. But people don't know because tèmi àti Àǹtí Mídé tá bá lè set àmọ́ obviously because of our work, a máa post picture, àbí ó dẹ̀ nígbà kan náà tájọ́ wà ní brand kan tá à ń ṣe ambassador fún clothing brand kan. So tá bá ti post yẹn náà máa post, so people just assume and then tag the both of us, but I am closer to the husband.
Wow!
Yeah.
Amazing.
Ah,
So èèyàn kọ́ máa wòye títí báyìí, if I put you in my movie, you come and fẹ̀yìn gbolẹ̀.
Oh,
Fẹ̀yìn gbolẹ̀ grammar school. Bẹ́ẹ̀ ṣe tó yìí.
Ó wà dáadáa.
Ó wà fọkùnrin náà.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà gàlágà jù, Oyinmomo. Àgbàṣà ti ṣẹlẹ̀ wà lárugẹ, Oyinmomo. Ètò tó gbayì tó tún lárinrin, Oyinmomo. Ó yá o, ká gbé lárugẹ o, Oyinmomo. Ó yá o, ká gbé lárugẹ o, Oyinmomo. Àlejò wa ti wà níkàlẹ̀, Oyinmomo. Ó yá, ẹ bá wa ká lọ, Oyinmomo. Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò Oyinmomo náà la wà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ kí a tó dánu dúró, mo ní lẹ́nìí we are going to go and totori some people, but wọn ò ní like ibi tí mo fẹ́ gbé wọn lọ torí their favourite somebody, their favourite person is hooked. Wọ́n ti gbé, ó ti kúrò market, it's no longer the chef. Ẹ bẹ́ẹ̀ ni, fún gbogbo ẹ̀yin olólùfẹ́ arákùnrin tí mo gbé wálé ní tall, dark and handsome. Tó bá bi àwọn obìnrin kan, "What kind of guy do you like?" And it's tall, dark and handsome. Bó tiẹ̀ jẹ́ lẹ́sẹ̀ wọn mind akọni kọ́kọ́ tiẹ̀ ti tall, dark and handsome, tall, dark and handsome ti gbẹ́ lómi ìwọ́nú sáré, change your pattern tí ẹ̀ tún rí modify. Ó ní mo fi máa kí Kìkì Bákàrè pé wọ́n káàbọ̀ sínú ilé agbára wa ń bíbà sínú studio wa pẹ̀lú with the whole fine boy swag. Ṣe ẹ̀yin náà pàtẹ́wọ́. Ojúlówó tó yónú, it's eyes that know what feed the belly. Ṣé wà dáadáa?
Ah, mo wà okay, ẹ̀yin náà
Ẹ̀kújọ three. You're not doing bad. And you're not looking bad.
Thank you.
Àwọn èèyàn allege, wọ́n ní fine boy lẹ́fọ́ wá kó wọn lómi ọbẹ̀ ní industry.
Thank you.
True or false?
Well, ó lè jẹ́ bẹ́ẹ̀, ó dẹ̀ lè má jẹ́ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká wo méjèèjì.
Okay. Ó lè jẹ́ bẹ́ẹ̀ because gbogbo èèyàn ló like nǹkan tó bá dà. Gbogbo èèyàn ló fẹ́ associate pẹ̀lú nǹkan tó bá dà. Nǹkan tí mo ṣe wá sọ pé ó lè má jẹ́ bẹ́ẹ̀ ni pé tí nǹkan tó bá dà yẹn tí ò bá ní substance, àyàn kan máa gbà wọ́n dẹ̀ máa jù lẹ̀ ni. So tó bá dà, ó gbọ́dọ̀ ní nǹkan nínú. Bẹ́ẹ̀ni.
You must have weight.
Yes.
Tó ẹ wá jẹ́ ká wo weight yẹn, á ti tó bí ọdún mélòó tẹ̀tẹ̀ tí ń throw weight in the movie industry?
Officially mo bẹ̀rẹ̀ acting ní 2019.
2019.
Yeah, unofficially bí i 2018.
Okay, so that's still about 4, 5 years.
Yes.
Ó wá yá because àwọn èèyàn kan máa sọ wípé, "Ah, èmi mo ti wà ní industry 10 years." Lóòótọ́, Ọládẹ́jọ́ Òkèdíjì ni ìtàn ló ń pa o, àmọ́ ẹni tọ́lọ́run bá gbà fún. Àwọn èèyàn wá sọ wípé, "Ah, Kìkì Bákàrè ó gbowó wọlé ni, owó wà lọ́wọ́ ẹ̀." Ọmọkùnrin tó tiẹ̀ tún wá fi style dáa tẹ́lẹ̀, tówó tún wá wà lọ́wọ́ ẹ̀, ó kàn bẹ̀rẹ̀ sí ní produce ní tiẹ̀ ni. Did you face the regular training ọmọ ọ̀kọ́ṣẹ́ Ní industry, did you go through that pattern?
Yes, mo kọ́ṣẹ́. Mo kọ́ṣẹ́ lọ́dọ̀ Òkìkí Afọláyan, òun ni ọ̀gá mi. So mo kọ́ṣẹ́, mo ṣe freedom. Bẹ́ẹ̀ni.
Ẹ wọ garment.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ freedom garment.
Bẹ́ẹ̀ni. So mo ṣe freedom. So gbogbo nǹkan tó yẹ kíyàn ṣe kó tó débẹ̀ ni mo ṣe. So I went through it all.
You went through a lot. Ẹ jẹ́ ká wo a lot yẹn, because a lot have gone through you gan.
Well, mo ní I went through it all.
Okay, through a lot.
Yeah.
Professor, a lot gone through a lot. Because I mean, Anya, even me, I've gone through a lot. A lot have gone through me sef.
But then I went through a lot. Like mo bẹ̀rẹ̀ láti kíyàn máa ṣe one scene. Ṣe rí, ó tó stage kan, gbogbo role doctor, lawyer tó bá ti wà nù fíìmù àkọ́tọ̀ èmi mo ní ẹ má bàa mi dúró.
Ẹ má bá mi dúró.
Ẹ má bàa doctor It's my own doctor, one scene, two scene, gbogbo ẹ̀ náà la ṣe kó tó di pé ẹ àbí adìyàn tó ń ṣe lead, tó ń ṣe
It's my own. Tó ń ṣe sublead, tẹ́yìn náà tún produce.
Bẹ́ẹ̀ ni wà.
Láti iléeṣẹ́ Kiki Bakare Productions, àti tó mélòó tọ́lọ́run ti fọwọ́ yín ṣe?
Ah, a ti máa lọ bí seven or eight.
Seven.
Ẹ jẹ́ ká jọ kà. First one, Kìkìọ́lá.
Kìkìọ́lá.
Second one, Èèyàn ni mí.
Two.
Third one, Fun.
Three.
Ghost Talker.
Four.
SOG.
Five.
Ẹ̀gún.
Six.
Ẹja
Seven.
And
Ó ṣì ń bọ̀, ó ṣì ń bọ̀ lọ́nà.
Yeah.
Okay, Ní seven movies, mo mọ̀ pé gbogbo production yóò lè dọ́gba.
Now, seven.
Financial wise, experience wise, and all of that. Which was your top hit? Èwo ló gbé yín jù?
For me, màá sọ pé every movie tí mo ti ṣe, ìkan máa gbé ẹ dé level kan. The next one máa pick up láti level yẹn, òun náà tún gbé ẹ débi kan, then the following one, bẹ́ẹ̀ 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 lọ. But tí màá sọ pé ó wà more challenging fún mi, tí mo dẹ̀ máa sọ pé èmi, mo rí pé ó gbé mi dé another level, I would say SOG.
SOG.
Yes, SOG, because we shot for longer days and nǹkan tó dẹ̀ wà nínú ẹ̀ náà àtàwọn nǹkan tí a ṣe nínú ẹ̀. So I'll pick SOG as the most challenging and the one that took me to.
So when you sold SOG, did you recoup your money? Ẹ rójú owó eréré?
Bẹ́ẹ̀ni.
Àbí to God be the glory?
To God be the glory, àrójú owó àdèrèrè náà bẹ́ẹ̀.
So wá help yín láti, ó foster yín láti lọ the next level.
Yes.
Torí àwọn èèyàn máa sọ wípé, ah, movie, ah, tó bá ti rí ojú owó, ìgbà míì èrè lè má lè wọlé.
Well, No, for me it has not been like that.
Has it been like that?
For me, mo believe pé tí wọ́n bá ṣe nǹkan tó dáa, àwọn èèyàn tó ń bá wa wò náà, wọ́n mọ̀ nǹkan tó dáa yàtọ̀ sí nǹkan tí ò dáa. So tí wọ́n bá ṣe nǹkan tó dáa, with the grace of God, àwọn èèyàn máa ta ọdẹ máa rere bẹ́ẹ̀.
Mo wá fẹ́ kẹ́ jẹ́wọ́ nǹkan kan fún mi. Ẹ ṣe báyìí. Ẹ sọ pé mi ò ní parọ́.
Mi ò ní parọ́.
Mi ò ní parọ́.
Mi ò ní parọ́.
Ògún rè.
Ògún dà.
Ògún rè.
Ẹ jọ, kí ni nǹkan tí ẹ fẹ́ béèrè tá à ń gbógun?
Ògún rè. Ẹ ní parọ́. Ṣé lójú ayé playboy ni?
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣe lè explain nǹkan tó ń jẹ́ playboy?
Ẹni tó máa ń gbáyò.
Irú ayò wo?
Wọ́n lè máa gbá bọ̀.
Ṣe football?
Wọ́n soccer.
Soccer. Ẹ soccer náà
Wọ́n lè gba soccer, wọ́n lè gba badminton. Wọ́n lè gba badminton. Wọ́n lè gba tennis.
Kí ló jẹ́ Playboy yẹn náà o? Playboy.
Torí nínú gbogbo movie tá ti máa rí yín, tán bá fi 20 lẹ̀ nínú 18.5, playboy lẹ máa ṣe. Bí kẹ́ mú heart èèyàn kan kẹ́ lọ mọ́lẹ̀, kẹ́ break heart èèyàn kan, kẹ́ fa wájú pọ̀ mẹ́yìn, kẹ́ jọ ní ẹ̀ papọ̀.
Àṣírí yẹn ó dà. Bóyá àwọn fíìmù tẹ máa ń wò ni o, torí mo ti ṣe different films tí mi ò ṣe playboy. SOJ tí mo sọ yẹn náà kò ṣe playboy mo ṣe ń bẹ̀.
Ṣe ṣe babaláwo rí inú fíìmù?
Ṣé babaláwo? Bí a ti bá ti fẹ́ produce tọ̀dọ̀ máa ṣe.
Ẹ mọ ìta bá rí fọgbọ́n lọ gbọ́ngbọ́n.
Ẹ̀kọ́ tó bá dẹ̀bi fàgbàlagbà gbà.
Àfàgbà náà, àgbàpọ̀ ọmọdé ni. Ó dà, ẹ jẹ́ ká wò. Níbo lẹ ti ẹ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Òkìkí Afọláyan? Was it what you wanted to do or circumstance, chance, ayé kò sọ wípé mo bára mi ń bẹ̀?
Well, màá sọ pé movie itself ó pè mí ni. It was never the plan for me because lẹ́yìn ìgbà tí mo ṣetán school, mo lọ ṣe masters. Lẹ́yìn ìgbà tí mo ti fẹ́ parí masters.
Kí ni Discipline yín?
Firstly, I studied sociology. Then my masters, I did MBA, Masters of Business Administration. But I specialized in marketing. Yeah. So, ìgbà tí mo ṣe masters mi lọ́wọ́ ni mo pàdé Òkìkí Afọláyan. So lẹ́yìn ìgbà tí mo pàdé, wọ́n máa ń lo ilé wa fún fíìmù.
I heard it.
Kí ló ṣẹlẹ̀?
Èmi náà gbọ́.
Ẹ ti gbọ́.
Wọ́n máa ń lọlé Òkìkí ẹ̀ gbogbo ṣe jẹ́ actor nìyẹn.
Wọ́n máa ń wa. Funny thing, tó bá délé, wọ́n máa ń sá fún wọn ni, mi ò like wọn rárá. Wọ́n lè lò tó 4-5 hours, mo máa wà ní yàrá mi tẹ̀ ní bọ́sítà pé ẹ wọ́n ṣáà máa ṣe tọ̀dọ̀ yín.
So ibẹ̀ ni mo ti pàdé ẹ̀gbọ́n kan tó ń pè ní Tọ́pẹ́ Saint, mi mọ̀ bí ẹ̀ mọ̀ wọn. Comedian ni wọ́n ní film. So because àwọn ni location manager wọn, so tó bá fẹ́ lọ lé wa, wọ́n gbọ́dọ̀ jẹ́ ọ̀rẹ́ pẹ̀lú wa, so àwa lè aláwọ̀ kan máa lọ
Ẹ̀yin lẹ láṣẹ, ẹ̀yin lẹ ní kọ́kọ́rọ́.
Ṣé you understand? So tó bá ti wá sílé wa bẹ́ẹ̀ yẹn, wọ́n ṣáà máa bá wa ṣe ọ̀rẹ́. So pẹ̀lú ọtí wa bọ́pọ̀ yóò lè ṣe kínní, èmi kẹ́mi mọ́ tẹ́ bá gbé kámẹ́rà dé ìbà yẹn wò mí ní sọ anything. So wọ́n ṣáà ní àkọlé táyé ń sọ̀rọ̀ inú àti ẹ má wọlé, ṣáà máa ṣe nǹkan yìí. So God so good, wọ́n kọ́ pè mí níjọ́ kan ni èmi wá sọ fún wọn pé anytime tó bá ti ní opportunity kan pè mí pé màá wá ṣe. So then, okay, no problem. So wọ́n wá pè mí níjọ́ yẹn pé àwọn wá ṣe role èèyàn tó fẹ́ ṣe doctor kò sí láàárọ̀ àti wá ṣe one thing aṣáàdébẹ̀ and àṣe. Lẹ́yìn ìgbà tí mo ṣe yẹn ni wọ́n wá mú mi lọ sọ́dọ̀ Kìkì Afọláyan. From there, we thank God. So it was never my thing from beginning.
So, kí ló wù yín àti ṣe tẹ́lẹ̀?
Well, for me, mo kàn fẹ́ kí ọmọ kíyàn lọ sí school, lẹ́yìn tó ṣe tán kò ṣe master, kò dẹ̀ wáṣẹ́ kan ṣe, kò máa ṣiṣẹ́. Nígbà yẹn náà mo ríṣẹ́ ní bank. At the time tí mo ríṣẹ́ ní bank ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ film. So I had to You know, for filming, it's a very jealous profession.
And they are both jealous jobs.
You can't do film and any other thing. So if you want to do it, you need to face it squarely. So at that time, mo ní láti mú nǹkan tí mo fẹ́ ṣe fúnra mi. Tí mo wá fúnra mi ní pé okay, ọdún yìí, that was ọdún 2019, pé okay, màá wo acting yìí fún ọdún kan yìí. At the end of the year, tí n bá tí ì rí pé mo ti
There's nothing I can write. Tí o bá tí nǹkan tí mo lè kọ́ ń pa ẹ̀.
All the best. So Ó ti lọ.
Ó ti lọ.
So for to cut the long story short, mi tẹ̀ tí ṣe 6 months kó tó di kan tí ń pè wá sí iṣẹ́ níta pé àwa ṣe lè wá ṣe lè wá ṣe lè.
Nítorí tá a bá ní ká wo lóòótọ́ lóòótọ́, ká má parọ́, ká má bàa jalè. Fine boy ò pọ̀ ní industry wa. Fine girl pọ̀. Fine girl pọ̀ ju fine boy lọ.
Ṣé lóòótọ́?
Ah, ṣẹ́yìn ò mọ̀ ni.
Ń pọ̀.
Ọkùnrin wà, ọkùnrin wà. Àmọ́ fine boy, qualification of a fine boy. Ó yá, ó bẹ̀rẹ̀ nínú ara mímú, ọ̀rọ̀ sísọ, carriage, composure, poise.
Ẹ̀bọ̀ èmi máa sọ pé fine boy pọ̀, àmọ́ ṣé wọ́n ní? Because o kò lè fine kó máa mọṣẹ́ yìí. Because I keep telling everybody, ó lè fine. Kọ́tọ́gà máa sọ fún mi nígbà yẹn, Òkìkí Afọláyan, máa sọ pé wọ́n á gbé torí o fine mama cast yẹ o. Pé ọ lè ní okay, bọ̀bọ̀ yìí fine, ó wà okay, but jẹ́ ká lọ pé Ọdún Adékọ́lá, jẹ́ ká lọ pé Ibrahim Chatta, jẹ́ ká lọ pé Fẹ́mi Adébáyọ̀, because you don't have it. So jẹ́ kí n mọ̀ pé o gbọ́dọ̀ mọṣẹ́ yìí ṣe. You must be a good actor to get those roles, not because you're fine. So because of that, mo ní láti ṣe extra work on myself, because I know it's not pé little time ni mo ti spend kó tó ní pé So I had to really work on myself a lot.
Ọlọ́run ti gbé sókè. Àǹtí ló máa gba drama yẹn jù nulẹ̀, ẹ̀ máa fi wọ́n ṣe rehearsal steady steady steadily o, steadily o. Gbogbo ẹ̀yin tó find that council, I want this is where I want to remove the shock in your absorber. Mo fẹ́ yọ shock absorber yìí so that everybody á lè mọ ibi tí ó wọ̀n pé Kìkì o. Mo sọ fún yín, wọ́n ti hang ẹ̀, wọ́n ti hook ẹ̀, he has been hooked. But a máa ṣe aṣọ lójú eégún ní sáà yìí. Kìkì, Kìkì, they say, and I will say it the way they say it, they say it's because you are being fine boy in Nigeria, pé torí ẹ̀ lọ ṣe lọ fi family yín há sí in the abroad. True or false?
False. False.
Báwo ló ṣe jẹ́ false?
Because ìyàwó mi ibẹ̀ ló wà right from time, ibẹ̀ ló ti ń gbé, so she's been there all her life.
Ṣé in the Nigeria lẹ ti pàdé ni àbí in the abroad? Or in the online?
In the Nigeria.
In the Nigeria. Àwọn yọ wá, ìyá yọ wá, bàbá dẹ̀ dá gbégbá yẹn. So two wage four.
Bẹ́ẹ̀ni.
Sorry, I'm sorry. I'm sorry to break you people's hearts. Gbogbo ẹ̀yin tí I used to lick your screen. Sorry, it's somebody's property. Legal property. But how were you able to conceal the whole news? Because not until ìgbà tí baby yín show up láti ẹ̀ tó mọ̀ pé there's been an official wedding. You kept, as in, ẹ̀yin lè tọ́jú òkú fún Nàìjíríà. You can keep anything. How did you do it?
Well, decision èmi àti ìyàwó mi ni pé, okay, you know what, let's stay off social media for now. So lẹ́yìn ìgbà tí a ṣe marriage, I decide that okay, a ní gbé síta. So bàtà dẹ̀ ready, I go, okay, àti ready nsìn, ó yá, jẹ́ ká jẹ́ kí world rí gbà ọ̀dẹ̀ rí. Funny thing is, bàtà post ti ọmọ, àwọn èèyàn kọ̀ bí àbí ọkọ̀ bímọ ni òkò marry àbí Yeah.
Baby mama.
So àfi bàtà ṣe one year anniversary. Ìgbà náà ìgbà, ah, wọ́n ti báyìí fún one year. Àbálẹ̀ ṣe, wọ́n wá rí wedding video. Ah,
Pé officially official, no be like say wọ́n fi nylon bag kẹ́rù anybody, no.
Ah, Àwọn adúrú èèyàn tó wáyé báyìí lè kílẹ̀ tí gbogbo wọn ò post. But was our own decision.
But how were you able to control these people? Tó ń fi post lóòótọ́?
We made our wedding small. We made it just family and friends, like most important friends.
That you could Control.
Yeah, our guest was about 100 guests. Yeah, so we could control them, and we told them specifically that, okay, we don't want it out there. So who and did not post, and we want to understand nǹkan tá a fẹ́, wọ́n dẹ̀ bá wa fẹ́ bẹ́ẹ̀.
I really must say kudos to your wife because she's strong. If not strength, she'll be having double thoughts. A máa ní ìṣiyèméjì pé, are you sure this guy? Are you sure this guy? Ṣé mo lè béèrè pé how long did you guys date or court before marriage?
Close to 2 years.
Close to 2 years.
Yeah.
So did she trust you enough on that decision? Because obìnrin míì máa feel pé, oh, because he has other women, he doesn't want them to know about me. That's why he's telling me that let's hide it.
No, funny thing, ìyàwó mi ò ṣe èèyàn tó like social media. Most post tó wà lórí post ẹ̀mí mo post ẹ̀ fúnra mi. Ó tí ẹ̀ máa post ara, kí ló ṣẹlẹ̀? Kò ṣe èèyàn tó like media at all.
Not even the spotlight. She doesn't want it there.
She does not, She doesn't like it at all. So it was my own thing. I'm like, ọmọ, ah, who do post you?
I really wish she was on this seat now. I want to ask her, how does she cope? Because I know àwọn obìnrin kan máa ṣe kọjá boundary in the sense that we know the way fanship or fan base can be. It could be overbearing. So I would have loved to ask her, but on her behalf, I'm sure you guys talk about these things and you keep ẹ máa fún wọn ní reassurance ìpinnu pé má worry sẹ́ èmi àti ẹni. How do you weather the storm?
Well, question yẹn gangan wo ló ní kò ṣe rí. But for me, mo kàn mọ̀ pé àwọn ọkùnrin, tá a bá ti ríyàn tí a fẹ́ fẹ́ àti máa ń mọ̀ láti bẹ̀rẹ̀. So from the onset, mo sọ pé, ah, ẹni yìí ó bá mi lára mu, ó bá mi lẹ́jẹ̀ mu and all of that. So it was easy for me to make the decision, and she too, she will trust me to that extent.
Trust.
Yeah.
That trust has to be substantial.
Yeah. I trust her well. Èmi náà dẹ̀ ń kọjá yìí mi funny enough.
Yeah, sure.
Ah, bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tó máa yẹ fíìmù ni kò ṣe real life.
So how do you cope with these female fans?
Well, for me, like, there's really nothing to cope there because once you respect yourself, because èmi fúnra mi, mi ò máa ṣe jura mi lọ. In as much as iṣẹ́ tí mo ń ṣe ó fàyè gbà bó mọ kíní, pẹ̀lú fúnra mi mo ń ṣe àwọn tí bá sọ lifetime mi fi yín gan ẹ̀ ní believe. Aside work, ilé ni máa wà.
Really?
Yeah.
No clubbing, no party, no.
Really máa ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá yẹ pé èèyàn tó invite mi, èèyàn tí mi ò lè sọ no fún, máa wá lọ. But tó bá jẹ́ èèyàn tí mo lè sọ no, máa dójẹ́. Àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ ọ̀rẹ́ mi gangan, wọ́n mọ̀ mí pé tí kì í bá ní òun bọ̀, àfi tó bá dé náà. 'Cause mo lè ní, "Ah, guy, I dey come, I dey come, I dey come."
In fact, wa bus stop kẹta ṣẹ́jú èmi nìyẹn, na type na dem.
Ṣé ti
Lẹ́nu mọ́jọ́ 3 kan, a rí wípé blogger kan, a lè sọ pé ó kọjá yìí ẹ̀, òun náà ṣiṣẹ́ pé kẹnu ṣáà lè jẹ. Wọ́n allege ẹ̀yin àti senior colleague yín Mide Martins, ìyẹn ìyàwó Afeez Abiodun, pé ẹ ní romantic affair, that because probably you guys were always playing movie, the same roles in movies. And a step further, some people will allege that they know you or they've seen it, or there's no smoke without fire. I'm sure you understand nǹkan tí mo ń try láti sọ. How were you able to manage it? Àti wípé àwọn obìnrin kan wà ní industry tó ń like láti máa fẹ́ younger guys tí àwa kan mọ̀, tẹ́yìn náà dẹ̀ mọ̀ àwọn kan, bóyá ẹ ti gbọ́ rí nínú gist. How did you scale through?
Well, for me, nǹkan tí màá sọ ni pé nǹkan tí àwọn èèyàn ò mọ̀ ni pé èmi àti Afeez Ọwọ́, ọkọ Aunty Mide, are close ju tèmi àti Aunty Mide ṣe close lọ. But people don't know because tèmi àti Aunty Mide tá bá lè set, I'm obviously because of our work, I'm a post picture àbí ó dẹ̀ nígbà kan náà tájọ wà ní brand kan tá à ń ṣe ambassador fún clothing brand kan. So tá bá ti post yẹn náà máa post, so people just assume and then tag the both of us. But I am closer to the husband. Èmi àtọkọ ṣe sọ̀rọ̀ bí àná àbíjẹta. But that's how close we are. That's how we talk almost every time. Do you understand? And I can't even remember the last time I spoke with Auntie Mide. Maybe when we were on set. And tá bá wà on set, I'm a post picture. Do you understand? So people will just assume and then tag you on things that are not true. But then, báwo mo ṣe Scale through àbí kí ni?
Báwo lẹ ṣe scale àwọn àǹtí yẹn, àwọn aláǹtí?
Ìgbà tí ẹ pé èèyàn tó bá jẹ gbìn kò kú gbìn, àbálẹ̀ máa sọ Yorùbá yẹn.
Àwọn aláǹtí tó yẹ pé wọ́n mọ eré ṣe, wọ́n mọ owó ná, wọ́n mọ̀ pé, ah, Òkìkí, mo rí lórí shirt mo like, mo bá ẹ rà á.
Nǹkan kan tí èèyàn kan tẹ̀ lè bá èmi ní material things, because èmi fúnra lára mi, mo wà òkè fúnra mi.
Standard ṣe.
Èèyàn kan lè fi material things bá èmi. So I'm focused. Yeah, I'm focused, yeah.
Dedicated, Focused. Na where you dey go, you dey look.
Yeah, I don marry.
You don marry. Wetin dey find?
And I be person papa.
Wetin remain? Before you know now, small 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 small, grandpa go enter. Kiki Bakare, tá bá ní ká máa wojú aago wa àti ń lọ sí ibi, now that day is over, night is drawing near. Yeah, ẹ fún mi. Ẹ mọ lines yẹn, Shadow of the Lily. Àbí kí ló ẹ kọ́ náà? Nursery school lẹ lọ.
Sí primary school.
Nursery school lẹ lọ.
Àwọn ti pẹ́, ó ti ṣe díẹ̀.
Ok, mo mọ̀ wípé movie ibi méje lẹ ti dárúkọ pé ẹ produce fúnra yín. And I know that you are featured in so many movies. Ẹ̀yin tẹ́ bá sọ pé 200 movie, you are being sincere, if not more. Which of those movies also gave you that spotlight?
Ah, ọmọ, ọ̀pọ̀ o. Ọ̀pọ̀. Okay, tí mo lè rántí sí, Onítèmi by Mide Martins was a movie that.
Ẹ ya wèrè gan nu movie yẹn o.
Ẹ rántí fíìmù yẹn?
Ah, ẹ ya wèrè gan o. Tóyàn bá ríru movie ọlọ́yẹ kéèyàn fi kàn judge pé, ah, bọ̀bọ̀ yìí, don't go near him. Ẹ lù ú, ẹ lù ú bí bàrà. How did you even get that inspiration?
Okay, so I think we shot that movie at the time I was just coming into the industry. I think it was bóyá 2019 or 2020, early by Afemi. So I got a call from the producer, Mide Martins, and they said, "Oh, okay, I'm sending you a script now. Please go through it. It's not your usual character, but please go through it and I want you to give me your best." So that one was like a motivation for me. So lẹ́yìn ìgbà tí mo ka script yẹn, I loved it. I was like, "Ah, ọmọ, this is going to be really challenging for you, but you have to kill it." So mo kà, mo tún kà, mo tún kà. So I just liked it. So by the time I go on set, and the director, mo bá director was Afeez Owo, her husband. So mo bá wọn sọ̀rọ̀, okay, kí ni nǹkan tẹ́ fẹ́ ní character yìí, and then he explained to me and he made it easy for me as well. So
But I hope you didn't imbibe your character later on to go home and be doing practice.
No, not at all.
So in the next 7, 5 years, what should we be expecting from you? Are we expecting you on Netflix as your personal production? Are we expecting you in the cinemas? What are you working on?
Yeah, well, expect Kiki Bakare everywhere. Netflix, cinema, anywhere you can. There's no limit to this thing. You can always do more.
Gẹ́gẹ́ bí ọkùnrin, kí lèròǹgbà yín nípa sex for real?
Èròǹgbà mi ni pé it's rubbish. It should be scrapped. It's nonsense. Àwọn tó ń ṣe.
Lẹ́yìn ọkùnrin lè wà ń jẹ.
Ẹ ọ máa ń ṣe fọkùnrin náà, kò ń ṣòbìnrin nìkan.
Wow!
Yeah.
Amazing.
Ah,
So èèyàn kọ́ máa wòye títí báyìí, if I put you in my movie, you come and fẹ̀yìn gbolẹ̀.
Ah, ó wà dáadáa.
Fẹ̀yìn gbolẹ̀ Grammar school. Bẹ́ẹ̀ ṣe tó yìí.
Ó wà dáadáa.
Ó wà fọkùnrin náà.
Ó wà fọkùnrin.
It's all over. Now that it's truly over. It's truly over. Over and out. Ó ti lọ. Láti ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ AK Media. Ẹ̀ wọ́n ní kò ní dáa ká pè yín wá. Ṣe mọ̀ ká má fi stomach infrastructure ká fi replenish ẹ̀yin náà. Ẹ ti sọ, ah, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ tán, àmọ́ àtijọ́ ní discussion àti sọ̀rọ̀. Wọn ní madam ló lélẹ̀, àwọn ló máa yé àròkò tá a pa fi ránṣẹ́ sí wọn rèé.
Okay. Ẹ ṣé gan fún ẹ̀bùn tí ẹ̀bùn mi. Ọlọ́run á máa fi rọ́pò rọ́pò.
Rọ́pò rọ́pò yẹn náà, Ọlọ́run á máa fi púpọ̀ rọ́pò.
Ọlọ́run á máa fi púpọ̀ rọ́pò. Ẹ ṣé gan. I really appreciate this. God bless you.
Ṣé lè ká gidi fún mi lédè Yorùbá?
Thank you. Àṣẹ fẹ́ ṣe mí léṣe.
Èmi ti mọ̀, èmi mo fẹ́ get yín pa. Ṣé lè ká ẹ try, ẹ try.
Ẹ bọ́ the funny thing, bá tí mo bẹ̀rẹ̀ sí ṣe fíìmù ni mo bẹ̀rẹ̀ sí really gbọ́ Yorùbá dáadáa.
Because you even appear to me like an English boy. Yeah, try, yeah, try.
A B D and then stop.
Tó tá bá ní kẹ̀kẹ́ 1 to 10 ńkọ́?
Ní Yorùbá.
Ẹ.
Ẹ̀ẹ́dẹ̀ báwo lẹ ṣe ṣe báyìí?
So kò tiẹ̀ sí kankan tẹ́ máa gbà.
Ṣé nígbà tí a bẹ̀rẹ̀ program yẹn ní ẹ máa wà nice? Nǹkan tí sọ fún mi ní ẹ promise mi pé máa wà nice.
Mo ṣe mọ̀ pé èyí náà lè sọ pé èèyàn gbọ́dọ̀ ní substance. Substance ẹ lèmi fẹ́ mú jáde.
Ẹ máa rẹ mú jáde ń bò mí. Ẹ wá mú lélẹ̀.
Wọ́n ní bàbá ka ení, méjì, mẹ́ta, mẹ́rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán.
Ẹ̀wà.
Àníjọ sán.
Ẹ̀wà.
Ẹ̀yin gan wá, ẹ̀yin gan máa wá, kí lẹ mean? Ẹ̀yin gan máa wá. Ẹ̀yin yẹn wá níbi tí a máa rí dé òun lélẹ́yìí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún fún wa ní àǹfààní àti ààyè láti lè ṣe é. Táwa bá ń ṣe tẹ́yìn ò bá wò, Who are we to continue rárá? Ẹ a máa sọ fún yín pé ẹ jọ̀ọ́, ẹ bá wa dòwò pọ̀. You have something, you have a product, you have a service tẹ́ fẹ́ advertise, tẹ́ fẹ́ ká bá yín gbé lárugẹ, tẹ́ fẹ́ ká bá yín trumpet ẹ̀ fàyè. Ẹ lè má ṣe nǹkan kẹ́ tún máa dá ṣe advert, kò dá, it's not fair. Ẹ jẹ́ ká wọnú ara wa, ẹ ká kó nǹkan sínú nǹkan, ẹ get ẹ, ká polówó yín, káwa gan kájé bugbájẹ. Ṣe ẹ rí i pé mo máa ń fine every time? Owó ni, money that is big. Ẹni wọn yé tá à ń rí epo ń sìn. Ẹ̀yin èèyàn wa lórí ètò yìí, a dúpẹ́ lọ́wọ́ yín fún àtẹ̀jíṣẹ́ yín, ẹ̀yin tẹ́ máa ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, ẹ̀yin tẹ́ máa ń post wa, ẹ̀yin tẹ́ máa ń repost wa lórí ètò yín mọ́mọ́ ẹ̀ níbi tí a máa bá dé òun náà rè. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà pé ẹ wáyè nínú àìráyè yín, because I know you're very busy láti dá wa lóhùn. Thank you so very much. Mo dẹ̀ gbàgbọ́ pé tá a bá tún pè yín next time, ẹ̀ ní ti di oní shoulder pad. Àwọn kan ti ní shoulder pad ní industry yẹn kàn kí ló ṣe ń bẹ̀ yẹn jàre, is nothing. Chop up, chop up. Ọmọ olúbo ni?
Èkó.
Ibo lẹ́kọ̀ọ́?
Ẹ̀pẹ́.
Ah, Ẹ̀pẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kí Ẹ̀pẹ́.
Ah, níbo ni ọ̀nà tí mo gbà wọlé?
Nowadays, wọ́n á ní Ẹ̀pẹ́ alárọ̀ ògún mọ́dẹ́dẹ́. Ẹ̀hẹ́, èlò lẹ fẹ́ san? Wọ́n ṣe ẹ̀hẹ́.
Ẹ sọ tán.
Ẹ ṣe ẹ̀hẹ́, ẹ fowó lẹ̀.
Ah, Báyìí.
Ẹ mú wallet. Ah, kí ni màá rí fún ẹ báyìí?
Ah, ló ní bá wọlé ẹ.
Ẹyẹ yín wá lórí ètò yìí wọ́n mọ ó dìgbà kan náà. Orúkọ tèmi ò yí padà, Olúwadámilọ́lá Ọmọbánirẹ́. Ire o.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà.